Àwọn ọlọ́ta, àwọn ọlọ́ta, àwọn ọlọ́ta. Bẹ́ẹ̀ ọba fẹ́ràn wa, Ọlọ́run bùn ní sùúrù.
Ọlọ́run bùn ní sùúrù. Ah, bàbá, bẹ́ẹ̀ yóò bá nífẹ̀ẹ́ wa, àwọn ọlọ́ta.
Àwọn ọlọ́ta.
Bẹ́ẹ̀ tí ò bá nífẹ̀ẹ́ wa, Ọlọ́run bùn ní sùúrù.
Yóò nífẹ̀ẹ́ wa.
Yóò nífẹ̀ẹ́ wa.
Àwọn ó sì máa nífẹ̀ẹ́ gbogbo èèyàn ni.
Àwọn máa nífẹ̀ẹ́ gbogbo
Ṣé bẹ́ẹ̀ ni tí gbogbo ẹ̀ ń dáa.
Ọlọ́run ló fi ló mi sọ̀sọ̀ lágbàáyé pátá. Ènìyàn kan ṣòwò tí ó dá ní Ìlọrin wa, kó bá wá jọ orúkọ rẹ̀ jẹ́ máa ìran wọn ní.
Àní Ìlọrin ní bí tọkàn tara mọ́lẹ̀ mi sakọ. Ìlọrin ní bí tọkàn tara mọ́lẹ̀ mi sakọ. Ọlọ́run ló fi lù mí sọ̀sọ̀ lágbàáyé pátá. Bẹ́ẹ̀ni kan sọ ohun tí yóò dá ní Ìlọrin wa o, kò bá wájú orúkọ rẹ̀ jẹ́ má bàbá wọn ní.
Ìlọrin níbi tọkàntara.
Níbí ọmọ gáàlì mi làwọn ọmọ gáàlì mi
Ènìyàn kan ṣòwò tí ó dá ní Ìlọrin wa, kó bá wá jọ orúkọ rẹ̀ jẹ́ máa ìran wọn ní.
Ẹ má bí mi látọ̀ ní dọ̀là, má sì máa sọlọ.
Ọmọ Ìlọrin ni gbogbo wa papọ̀, so a kàn kóra wa jọ láti gbé àṣà àti ìṣe wa lárugẹ.
Ẹ òbí tá a bá ṣe yóò tà á. Bàbá ò ọba, ọba ò ọba.
Orí jáde o, ó jáde o, bàbá wa ló kọ sanwó. Ó gbé orí jáde o, ó jáde o, bàbá wa ló kọ sanwó. Àwọn àgbà tí yóò san òun àwọn ń bẹ láti mọ́lé. Àwọn àgbà tí yóò san òun àwọn ń bẹ láti mọ́lé o. Owó orí jáde o, ó jáde o.
Inú mi dùn gan-an, inú mi dùn gan-an, ayọ̀ mi kún. Ọlọ́run á fún bàbá wa Ṣéhù Ẹ̀sùn Gàmbàrí, Ọlọ́run á fún wọn lálàáfíà, á fún wọn lẹ́mìí gígùn.
Òní ọjọ́ wa, inú wa dùn púpọ̀ because Durbar Ìlọrin yìí kò sírú ẹ̀ ní gbogbo àgbáyé.
State of harmony. It's a Ilorin state of harmony. Taking every community. All of us who are here, we are happy living in Ilorin, and we are doing our business without any problem.
Saboda yawon sallah kuma mu zo mu yi nishaɗar Durbar. Mun zo nan saboda mu ji daɗi wadda ake shekara-shekara.
Jwali jam jama'are ene hanne min jetti Allah, min jetti annabijo Allah. Emin ngari julɗe min julana laamiɗo Ilori Shehu.
Igbo kwezuoni, mụọnụ, zụọnụ. Anyị bịara ikele ndị Ịlọrị. Anyị na-asị ebe anyị nọ dị anyị mma, ọ dị anyị mma.
But this place is a very sweet place and is a very good place, which I believe that we should be happy for whoever we should be happy because it's our ọlọ́lá wọba ìlú Ìlọrin Ṣéwù. Àwọn ni wọ́n ní wípé ìrẹ́pọ̀ làwọn ń fẹ́, àwọn ò fẹ́ ìjà, àwọn ò sì fẹ́ nǹkan kan tó jẹ́ pé yóò bá tolóṣèlú.
Ibi tí wọ́n kó wa wá yìí, inú wa dùn. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Elétò ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n. So bí ó ṣe mọ change lọ lọ́dọọdún, a lè dúró sójú kan.